Ọmọ wa ni Àbíọ́dún ló lè ṣe kó dára, èmi mọ̀, ẹja gbà fún.
Lucius T. Prince.
Yomes. NMA, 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 Nigeria Medical Association, NMA, Oyo State for 2020, NMA. Cast your vote for Dr. Dedeji, NMA. Cast your vote for Dr. Abíọ́dún, NMA. Safiola Financial Secretary, NMA. Another Safiola counterfeit, NMA, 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 NMA. Nigeria Medical Association, NMA, Oyo State for 2020, NMA. Cast your vote for Dr. Dedeji, NMA. Cast your vote for Dr. Abíọ́dún, NMA. Safiola Financial Secretary, NMA. Another Safiola counterfeit, NMA. Kìnìún lọ́ba nígbó láàrin àwọn ẹranko. Ọ̀kín ló jọba láàrin àwọn ẹyẹ. Àrògìdìgbà ló jọba láàrin àwọn ẹja. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni tọmọlúàbí èèyàn. Àbíọ́dún ló lè ṣe kó dára, èmi mọ̀. Bọ̀dá sister dìbò fún torí ó nímọ̀. Kò dẹ̀ níṣòwò wá ní mọ̀kúmọ̀. Ìfọwọ́sowọ́pọ̀ la fẹ́ fún gba ojúlùmọ̀. 'Cause he's the man of integrity, man of fidelity, man of credibility, accountability. Yeah, NMA, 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 Nigeria Medical Association, NMA, Oyo State for 2020, NMA. Cast your vote for Dr. Dedeji, NMA. Cast your vote for Dr. Abíọ́dún, NMA. Safiola Financial Secretary, NMA. Another Safiola counterfeit, NMA. Ẹ gbà fún, ẹ gbà fún, bọ̀dá sister ẹ gbé fún. Àbíọ́dún ló lè ṣe é kó dára, ó dára, ẹ̀já gbà fún, ká gbà fún. Àbíọ́dún ló lè ṣe tó lè bá wa ṣe kó dáa. Ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ̀já jọ gbà fún.